Orúkọ tèmi, gbajúgbajà òṣèré Nollywood. Ẹ orí ètò Bísí Ológe la wà. Ẹ wo, tẹ bá fẹ́ mọ̀ pa gbogbo ẹ̀ṣọ́ ara, fàájì tó yọrantí ní òde, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, ẹ wo ìkànnì ẹ máa rí lórí ètò Bísí Ológe. Ẹ má yí ẹ wò. Yẹmí Ṣọládé ló sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Afenifere. Afenifere is obedient o.
Leader of Afenifere.
Afenifere is here. Baba o.
Leader of Afenifere here. Baba, no block our camera now. Come on. Leader of Afenifere.
Afenifere is here.
The leader of Afenifere.
Afenifere is obedient.
Afenifere is the leader. This is the leader of Afenifere. Yeah. Yeah, look at him here. Yeah. This is the leader. The leader of
Àwọn ìgbà táwa ti gbé Tinubu jáde. Ẹjọ́, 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 ẹjọ́. Ẹjọ́, ọ̀rọ̀ tó wà ní àwọn tó ń sọ̀rọ̀ Ìgbò lélẹ́yìí, Yorùbá lélẹ́yìí, ọ̀rọ̀ ààrẹ Nàìjíríà kì í sọ̀rọ̀ Ìgbò àti Yorùbá o, ọ̀rọ̀ Nàìjíríà ni o.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.